الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتدي، ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا وقدوتنا محمد صلى الله عليه وعلى آله وصحبه وسلم. Adúpẹ́ fún Ọlọ́run, akí Ọlọ́run ọba, akí Ọlọ́run ọba, ọba tó láyé, ọba tó lọ́run, ọba tó ṣẹ̀dá wa, ọba tó wá ṣẹ̀ṣà wa láàrin gbogbo ẹ̀dá wípé káwa máa jẹ́ mùsùlùmí. Aṣọ ọpẹ́ ní fọlọ́run ọba, nítorí pàtàkì ọpẹ́ ni. Kò sóore nínú gbogbo oore tọ́lọ́run lè ṣe fẹ́ dá láyé tó tó oore wípé ká jẹ́ mùsùlùmí. Ìsìláàmù yìí, àánú Ọlọ́run ọba ni, ìkẹ́ Ọlọ́run ọba ni, oríire ńlá ńlá mà ni. Adúpẹ́ fún Ọlọ́run tó ṣàwà ní mùsùlùmí. Ọlọ́run kó má gba ìsìláàmù lọ́wọ́ wa. Àṣetánì, ẹni tí ó ti fi hàn wípé ọ̀tá lòun jẹ́ fáwọn ọmọ ènìyàn, ẹni bá sì jọ́ta ó ní aburú ẹni ni ó máa wá káàkiri, ìsọnù ẹni ni ó máa wá káàkiri, ìborí ẹni jẹ́ náà ni ó máa wá káàkiri. Ọlọ́run ọba má jẹ́ kí àṣetánì kó ní ìkápá lérí wa, má jẹ́ kí àṣetánì kó sọ wá nù. Ọlá àti tóbi rẹ lọ. Ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam, ẹ̀yin tí Ọlọ́run ọba fún láǹfààní àti lè máa wo Sunna TV nílé lóko, àwa àti yín náà ni pẹ̀lú tafsiri Alukur'ani tí a ti mú wá fún yín láti bí ọjọ́ mélòó kan wá. Àyà tí a fẹ́ mẹ́nubà lónìí nínú Suratul Baqara náà ni àyà tí Ọlọ́run ọba ti ń sọ fún wa, ìyẹn ni àyà 44, àyà 25, àyà 44 àti 5 ó dín ní 50 àti 4 ó dín nínú 50. Àwọn àyà mẹ́tẹ̀ẹ̀ta tí a fẹ́ mẹ́nubà lónìí nù ni ń jẹ́ sí pé àyà 44, 45 àti 46, àwọn àyà mẹ́rẹ̀ẹ̀rin nù tí àyà mẹ́tẹ̀ẹ̀ta tí a fẹ́ tú lónìí nínú ní kọ́lọ́hún ọba kó fún wa wí, kó sì wá gbà ní ìbáadà fún wa, nítorí gbogbo yìí tá à ń ṣe yìí, a fi ń wá ìyọ́nú Ọlọ́wọ́n ọba ní, a fi ń wá ìsúnmọ́ Ọlọ́wọ́n ọba ní. Ọlọ́wọ́n ọba kó gbà wá lẹ́rú. Gbogbo àwọn ọmọ ìyá wa tọ́lọ́wọ́n ọba wa fi wọ́n ṣokùnfà dáadáa yìí, tọ́lọ́wọ́n ọba ní atara wa ìgbìyànjú wọn, atara ìnáwó wọn lọ́sàn-án lóru ní gbogbo ìgbà náà làwa mùsùlùmí la fi ń jàǹfààní ọ̀rọ̀ Ọlọ́wọ́n ọba wọ̀nyí. À ń bẹ Ọlọ́wọ́n ọba kí Ọlọ́wọ́n ọba kó túbọ̀ máa kún wọn lọ́wọ́, kó máa tì wọ́n lẹ́yìn. Ọba tó ti fi wọ́n sérí ìlànà Iṣẹ́ ńlá yìí, iṣẹ́ rẹ̀ báwọn bàbá tó bí wọn ṣe ń ṣe lónìí, táwọn náà sì tí wọ́n mú ọ̀nà náà tí wọ́n ń ṣe é lọ, àdìpèlé àdìpèlé ẹ̀san rẹ̀ nìkan lọ́wọ́ ọba kó máa bá wa san wọ́n ní ayé àti lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn, kọ́lọ́n kó wá fi àlìjánà kó fi wá san wọ́n lẹ́san rẹ̀. Gbogbo ọ̀rọ̀ wọn tó ti dá kó túbọ̀ máa dá sí, kó tún máa rẹwà sí, kó tún máa yáyì sí. Èyí tí wọ́n ń bẹ lọ́wọ́ ọba sí ní gbogbo ìgbà, kí ọlọ́wọ́ ọba kó bá wọn ṣe ní wẹ́rẹ́. Ọlá ìjẹ̀kẹ̀ ṣòro Ọlọ́run. Àyà wa lónìí, àyà ńlá ni, àyà pàtàkì ni. Bó fẹ́ ó jẹ́ pé àwọn Bani Israila lọ́wọ́ ọba dojú rẹ̀ kọ, àmọ́ àyà yìí ó ń bá àwọn ọmọ Israẹla sọ̀rọ̀, bẹ́ẹ̀ ló sì ń bá àwa tá ìṣe Israẹli náà, gbogbo àwọn èèyàn pátápátápátá lọ́wọ́ ọba dojú ọ̀rọ̀ yìí kọ. Àmọ́ èyí tó wá jẹ́ táwa mùsùlùmí mẹ́, òun ni pàtàkì tá a sọ fúnra wa látara àyà yìí. Àwọn ọba ń sọ fún wa nínú Kùránì pé a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim. أتأمرون الناس بالبر وتنسون أنفسكم وأنتم تتلون الكتاب أفلا تعقلون. أتأمرون الناس بالبر, kakọ́ tó fún wa lọ́nà. Ọlọ́run ọba ó gbé kalẹ̀ nígbé ìkalẹ̀ nígbé kalẹ̀ tìbéèrè. Ẹ̀yin Bani Israẹli àtàwọn fún ní tíra, ẹ̀yin náà lẹ́ ń ké fáwọn èèyàn, ẹ wá ń pa wọ́n láṣẹ, bọ́lọ́hun ṣe wí fún yín rè, bọ́lọ́hun ṣe ní ẹ máa ṣe rè, ìlànà Ọlọ́run ọba rè, èyí tó dánú ẹ̀sìn yín rè, èyí tí ó dá ní ẹ jìnnà sí, èyí tó dá rè ẹ máa ṣe. Atamuruna an-nasa bil-birri, ẹ ń pa àwọn èèyàn aláṣẹ wípé kí wọ́n máa ṣe rere, wọ́n máa hùwà tó dáa, èyí tó jẹ́ tọ́ Ọlọ́run ọba kí wọ́n fún, èyí tó jẹ́ tọ́ ẹbí kí wọ́n fún, èyí tó jẹ́ tọ́ alábàágbé kí wọ́n fún, èyí tí ò dáa nínú tí Ọlọ́run ọba sọ sí sàkání rẹ̀ kí wọ́n jìnnà sí, èyí tí ó dáa sí sàkání ẹbí kí wọ́n jìnnà sí, èyí tí ò dáa sí sàkání àwùjọ kí wọ́n jìnnà sí, èyí tí ò dáa sí sàkání ara wọn kí wọ́n jìnnà sí. Èyí tá ń pè ní bírù lónìí, ìwà rẹ̀, ìgbésẹ̀ rẹ̀, ìbáwọn èèyàn gbé bó ti ṣe yẹ, ìní àlákọ̀ pẹ̀lú Ọlọ́run ọba bó ti ṣe yẹ. Ọlọ́run ọba wa ń sọ wípé atamuruna an-nasa bil-birri, ṣé ẹ̀yin ẹ̀ ń pàṣẹ rere fáwọn ènìyàn, wa tansawna anfusakum, ẹ sì wá ń gbàgbé ara yín. Èyí tẹ́ ní kí wọ́n máa ṣe ni àmọ́ rí lọ́wọ́ tí náà, ẹ̀yin náà ó sì mú un ṣe, ẹ̀ sì mú un lò. Gbogbo ohun tẹ́ ń sọ pé ó dáa ni àmọ́ rí yín díẹ̀. Ẹni káwọn èèyàn ó máa ṣe dáadáa, kí wọ́n máa náwó sérí lánàá Ọlọ́run ọba, owó ní àmọ́ ẹ̀yin náà kẹ̀ẹ́ náà. Ẹni káwọn èèyàn kí wọ́n máa wá sí mọ́sálásí láti wá ṣiṣẹ́ Ọlọ́run ọba, àmọ́ ẹ̀yin náà ní mọ́sálásí. Ẹni káwọn èèyàn kan máa náwó kán fi máa kọ́ mọ́sálásí, àmọ́ ẹ̀yin náà kẹ̀kọ́ nǹkan kan ó sì ń bẹ lọ́wọ́ yín. Wa tansawna anfusakum, ẹ gbàgbé ara yín ní gbogbo ohun tẹ́ kàkà lẹ́ni ní tó kàn yín náà ni. Wa antum tatluna al-kitaba, gbogbo ojoojúmọ́ lẹ sì fi ń ka tíà, gbogbo ojoojúmọ́ lẹ fi ń ka ọ̀rọ̀ Ọlọ́run ọba. Afala ta'qilun, làákàyè òun sí fún yín ni, àbọ̀rọ̀ òye yín mọ́ ni, àbíbi tí ayé ń lọ òmò yé yín mọ́ ni. Ẹ jẹ́ á padà sẹ́yìn ká tún àjọ tú kẹ̀kẹ́ ayé ayé kalẹ̀ bọ́lọ́wọ́ ọba ṣe gbé kalẹ̀. Atamuruna, Hamza tí ń bẹ́ ń bẹ́ẹ̀ ni lọ́dọ̀ àwọn afọ́nbàlágà ìsìfàhámù ni. A bó ló ṣe rí ìsìfàhámù wo ni? Ìsìfàhámù ni nkari, tẹ̀wòbíhí, tàájùbí. Ìbéèrè ni, àmọ́ kì í ṣe ìbéèrè tó lésì. Ìbéèrè Tá a fi ń fi wípé tó ń ṣe ni àfọwọ́sí. Ìbéèrè ìfi ìkórìíra wa sírúfẹ́ tẹ́ ń ṣe ni òun ni Ọlọ́run bá ń bi wọ́n léèrè lẹ́ni tí ń fi ìkórìíra ọ̀rọ̀ yìí fi hàn wọ́n. Tàòbíkí àfiwá ń ṣe é bú fún wọn ni, a fi ń fi láì fi wọn fi hàn, a fi ń fi pé ń tẹ́ ń ṣe yóò mọ̀ dá. Ibo láti ẹ̀kẹta ní wípé ìwà fi tí wọ́n ń ṣe ni wípé nǹkan ìmọ̀ lẹ́mọ̀ ń ṣe yìí, ntí a lè rí mi kankan, ntí làákàyè ò gbàgbọ́, ntí ń ṣe ni léèmọ̀, òun ni tẹ́ ń ṣe. Bó ló ṣe jẹ́ bẹ́ẹ̀? Òun ni wípé ta'muruna an-nasa bil-birri, kìí ṣe wípé kẹ́ ẹ pàṣẹ rere, kẹ́ ẹ pàṣẹ iṣẹ́ dáadáa, kẹ́ ẹ pàṣẹ ìwà rere fáwọn ènìyàn ní mistake kò sí mi èyí o. Nítorí wípé bí ẹ bá ń bẹ láyé tó bá ní mímọ̀, tó mọ tó jẹ́ ń tó dáa, kó sì fòrò àwọn èèyàn sídìí rẹ̀, òun náà ní tí yóò jàǹfààní mímọ̀ fún. Nítorí pé ẹni tó ní mímọ̀ tí ò náà, ó pàdánù mímọ̀ nù. Ń já sí pé àlọ́ against wípé ẹ̀ ń lò mọ̀, ẹ̀ ń fòrò àwọn èèyàn síbi tó dáa, ẹ̀ ń fòrò àwọn èèyàn síbi iṣẹ́ rẹ̀, èyí kọ́ là ń bá yín sọ. Èyí tẹ̀ ń ṣe nǹkan tó dáa ni. Àmọ́ tó wọ́ sínú ẹ̀ tó fa tí ìsìfàámù yìí tó fi wá di nkárí, tó fi wá di tòbírí, tó fi wá di tààjùbí náà ní àyà tó tẹ̀lé tó ń tọ́lọ́ wọn bá ń sọ wípé wa tansawna anfusakum, ẹ wá gbàgbé ara tìyín náà. Ẹ̀ń tẹ́ ń sọ fáwọn èèyàn wípé kí wọ́n máa ṣe, èyí tí rí tẹ́ ń pàṣẹ dáadáa fáwọn èèyàn, wa tansawna anfusakum, ẹ̀yin gangan ẹ̀ wá rí ara yín lára gbogbo ohun tẹ́ ń sọ fún wọn wípé kí wọ́n ṣe. Ẹ wá gbàgbé láti sọrú rẹ̀ fún ara yín, ẹ wá gbàgbé láti parọ́ àṣẹ bẹ́ẹ̀ nì fún ara yín. Ọlọ́run bá lò ó lérí wípé tansawna, bíi wípé ẹ gbàgbé ni, ó lè jẹ́ ẹ mọ̀ọ́mọ̀ lẹ́fílẹ̀, àbí ẹ ò ẹ ṣe lẹ́ni tí ò karọ́ nìkún sí nǹkan kan. Ẹ̀yọ́ mọ̀yá mi nínú Islam, ń dáwọ́ àfáàdà lónìí nù, ń tọ́pọ̀lọpọ̀ nú àwọn òṣìṣẹ́ Ọlọ́run, àwọn tá à ń ṣiṣẹ́ Ọlọ́run tá a dà lónìí nù. Ìmọ̀ ẹ̀sìn tá a mọ̀, ọ̀rọ̀ Ọlọ́run ọba tá a ké àti wá sọ di òṣìṣẹ́ ìjọba, a sì sọ di iṣẹ́ kápẹ́ńtà tó ń mọ tó ń ṣe lẹ̀kùn, tó ń ṣe bẹ́ẹ̀dì, tó já sí wípé kó ṣiṣẹ́ ní kó fáìn, kó kó láwọn èèyàn lọ́wọ́, èèwọ̀ ní tiẹ̀. Kò sí èyí tó kàn wọn náà mẹ́, wọn náà lè mọ́ sun ilẹ̀ lẹ̀ lásán lẹ́kúnlé rẹ̀. Ẹ lè débẹ̀ kẹ́ wá béèrè bí a ṣe kápẹ́ńtà náà ló sì lè yí ààyè ti rí. Ìntàpọ̀lọpọ̀ àfáàdà lónìí nù. Wọ́n á wá sọ fún yín pé ìta ń wí fún yín ni bá a ṣe ń gbé kalẹ̀ fún yín bó ṣe wà nù tíra gẹ́gẹ́ rẹ̀ nù. Àmọ́ ẹ mọ̀ wọlé tiwa náà, ẹ mọ̀ òbí lè wá ṣe rí o. Báwọn òṣìṣẹ́ ṣe ń ṣe bẹ́ẹ̀ làwọn afáà náà dà lónìí. Ọlọ́run kò foríjì wa, Ọlọ́run kò ṣàánú wa. Ògiri kápẹ́ńtà, èyí tí ó bá ṣe síta ni ẹ rí wípé akọ ṣe síbi tiẹ̀ náà àmọ́ àwọn ẹ rí pé wọ́n lè ṣe. Ìgbà àwọn àfáà ọ̀pọ̀lọpọ̀ àfáà dà lónìí nù. Atamuruna an-nasa bil-birri wa tansawna anfusakum. Ìṣí mẹ́rin làwọn yẹn ń bẹ, àbí ìṣí márùn làwọn yẹn ń bẹ níbi ọ̀rọ̀ Ọlọ́run, níbi ká ṣe wáàsí, níbi ká rọ́ wáàsí, níbi ká sọ̀rọ̀ Ọlọ́run ká mú lò. Ìpín márùn làwọn èèyàn pín sí. Ìpín àkọ́kọ́, ó mọ ọ̀rọ̀ Ọlọ́run, ó mọ bọ́lọ́run bá ṣe gbé kalẹ̀, ó mọ ẹ̀kọ́ tọ́lọ́run bá kọ́ wa, ó mú lò fún ẹ̀. Kò kíyà níbi wípé kó fi mẹ́nìkan àbí kó má fi mẹ́nìkan. Bí ẹnìkan tẹ́ ń gbọ́ wájú rẹ̀ tí ń ṣe mistake, kò ní tí ó wí fún. Ìmọ̀ ní ń bẹ lọ́dọ̀ tiẹ̀, òun ò ní í ṣe. Àmọ́ tẹ́nìkan bá ń ṣe àìdá, kò ní í kọ̀ fún.
Kò ní rí kankan, yóò kàn wọ́n, yóò mọ̀jú, yóò mọ̀jú tiẹ̀ ni. Kò sì ní tó bá tí ẹ bá jọ jókòó pẹ̀lú àwọn àfáà mi lọ́pọ̀lọpọ̀, tí ẹ bá jọ jókòó tá aago òun bá tó báyìí, yóò sì dìde, yóò lọ kí tiẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ jókòó kalẹ̀ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, kò ní wí kankan fún yín, kò ní báyìí wí kankan. Bẹ́ẹ̀ jẹ́ sùn láyè kan lálẹ́, aago kìámùlélì bá dé, yóò dìde, yóò lọ kí kìámùlélì tiẹ̀, yóò sì fi yín lẹ̀ tiẹ̀. Kò séyìí tó kàn pẹ̀lú ẹ̀yin. Dáadáa kò ní fòrò yín sí díẹ̀, òun sì máa ṣe. Èyí tẹ́ ẹ bá ń ṣe níwà àbàjẹ́, kò ní kan fún yín pé ká má ṣe, òun náà òun ò ní súnmọ́ ní tiẹ̀. Iṣẹ́ kanu Ọlọ́run mọ́ ṣàwọ́ bẹ́ẹ̀. Iṣẹ́ kejì, àwọn tó dáa jù nu, àwọn tá à ń tọrọ bá a ṣe ń tọrọ káwọn rí nu, àwọn tọ́lọ̀ wọn bá fòró wa tó ní ẹ ṣe níwà rẹ, yóò máa ṣe, yóò sì máa ṣe wá sí fẹ̀yìn náà wípé ẹ gbìyànjú ẹ ṣe báyìí, bẹ́ẹ̀ mi náà ṣe ń ṣe rí, òun sì máa yóò máa ṣe, yóò sì máa ní kí ẹ máa ṣe, gbogbo ẹ máa jọ pàdé pọ̀ nídìí iṣẹ́ rẹ ni. Tó bá fẹ́ ní ẹ kọ́ mọ́sálásí, yóò ti kọ́ mọ́sálásí, yóò wọ́n ní mọ́sálásí tí mo kọ́ rè, èyí ẹ gbìyànjú ẹ kọ́ bẹ́ẹ̀. Ah, ká lọ kí ìwù jàmá, bó ṣe dìde tí ń lọ, lágbájá lágbájá, ẹjẹ́ àjọ lọ, ẹjẹ́ àlọ́ ṣiṣẹ́ Ọlọ́run yìí ṣì kejì nu. Àwọn tí Ọlọ́run ọba nífẹ̀ẹ́ sí jù nù, àwọn tó ń bẹ lérí ìlànà, lérí ìgbésẹ̀ àwọn ẹni Ọlọ́run ọba nù. Ìṣí kẹta náà ni àwọn tó yá sí wípé wọ́n á máa sọ̀rọ̀ Ọlọ́run fáwọn ènìyàn, bọ́lọ́hun ṣe wíre, bọ́lọ́hun ṣe wíre, àwọn ẹ̀ní àwọn náà ń díẹ̀, àwọn Ọlọ́run ọba ń bá wí ní àwọn ìṣe kan tí ò dáa nù, tó já sí wípé ọ̀rọ̀ Ọlọ́run tí ń bẹ lọ́wọ́ tiwọn, wọ́n ń wí, wọ́n ń fún ọ ká, àmọ́ kò ní sínú ẹrù wọn ní àwọn náà kí wọ́n ṣe. Ìṣí kẹrin tiwọn náà làwọn tó jẹ́ sí wípé wọ́n kà á, wọ́n ò múlò ní tiwọn, wọ́n sì ṣe wáàsí rẹ̀ fẹ́nìkan. Ìmọ̀ lásán níbẹ̀ lọ́pọlọ wọn, lágbárí wọn. Kìí ṣàfọ̀n wáàsí tẹ́ ń fọwọ́ àwọn èèyàn síbi pé báyìí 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 báyìí, kò ní wáàsí kan ṣe fẹ́nìkan, òun náà sì ní í ṣe. Àmọ́ màá nì bẹ́ẹ̀ bá tú pẹpẹ ẹ bá kéwú lálọ́pọlọ rẹ̀, kéwú mẹ́mẹ́ tààràtààrà léyìí tó kúnlé tó kúnlé tó kọ́nà. Àmọ́ ìwà bàjẹ́ kẹ́dẹ́ níbẹ̀ lọ́wọ́ rẹ̀, ìwà jàgídíjàgan kẹ́dẹ́ níbẹ̀ lọ́wọ́ rẹ̀. Ẹ sì ní rí níbi iṣẹ́ Ọlọ́wọ́n ọba kan, ẹ ní rí níbi iṣẹ́ rẹ̀ kan. Àwọn èsì kẹrin nù. Ọlọ́run kò yí àwa yà àwọn eléyìí ni àwọn tó já sí wípé ìmọ̀ ń bẹ, àmọ́ kò sí nǹkan, kò wúlò fún kankan. Àwọn àtàwọn àtàṣe tání wọn yàtọ̀ sí nǹkan síra wọn. Ìmọ̀ ń bẹ lọ́pọlọ wọn, àmọ́ kò wúlò. Ìṣìkà àwọn ló wá wọ́ọ̀sì, ló burú. Àwọn wọn ń tí wọn, wọ́n mọ̀ lóòótọ́, wọ́n máa wá kó wọn ní í ṣe, wọ́n máa wá kọ́ dí gbogbo ẹni bá sì fẹ́ ṣe, gbogbo ẹni bá fẹ́ lọ ṣiṣẹ́ Ọlọ́run. Àwọn Ọlọ́run bá ń sọ fún wa nínú Súrátù Ikra lọ́hùn tí Ọlọ́run bá gbà ara'ayta alladhi yanha abdan idha salla ara'ayta in kana 'ala al-huda aw amara bit-taqwa ara'ayta alladhi yanha. Àwọn kan ẹ bá ń rí wọn, àwọn ni wọ́n ń kọ́ dí àwọn ènìyàn, wọ́n ń kọ́ dí ẹrú nígbà tí ń kírun wípé àà èyí ṣe irun wo ló wá ń kí bẹ́ẹ̀ kọ́mẹ̀, wọ́n á lè kóńdì, wọ́n á lè kóńdì ìbádà, wọn ní jẹ́ ó ṣiṣẹ́ Ọlọ́run. Àwọn tó burú, ìṣí kẹta tó ìṣí karùn-ún ni àwọn ló wọ́ọ̀sì jù nínú ìṣìbára wọn. Ọlọ́run wọ́n fi kan fi dá wa wò mbẹ́. Èyí tó dáa jù náà làwọn tó já sí wípé wọ́n máa rọ Ọlọ́run, wọ́n mú un lò, wọ́n sì fi ń ṣe wáàsí. Àwọn irúfẹ́ wọn lọ́lọ́run, àwọn lọ́lọ́run bá ń fòró wa sí wípé ká dàbí wọn. Nítorí ẹni tí ò bá ti jọ bí, tí ò bá ti dàbí àwọn eléyìí ni, tó wá lọ já sí wípé ìṣe kẹta lòún jẹ́, lẹ́ni tó já sí wípé atamuruna an-nasa bil-birri, ẹ̀ ń fòrò àwọn ènìyàn wípé kí wọ́n máa ṣe dáadáa, wa tansawna anfusakum, ẹ̀yin náà ẹ sì wá gbàgbé ara yín. Àmọ́ rí kẹ́ fi ṣiṣẹ́ ṣe, àmọ́ rí kẹ́ mú níwàhù Gbogbo ohun tẹ̀ ń ké fún anu tíà àárín nínú ohun iṣẹ́ ọwọ́ yín. Ọlọ́wọ́n ọba tó wá fi kún wípé wa antum tatluna likitaba afala taqilun. Ẹ ṣe é ṣaláìmọ̀, ojoojúmọ́ la fi ń kà á nínú tíà, gbogbo ìgbà lẹ́ ń kà. Ìmọ̀ ìgbìlúwòlò tó lọ́wọ́ bá wá sọ pé antum tatluna likitaba, èyí ò fi yé wa wípé gbogbo ìgbà lẹ́yìn ìpínlẹ̀ nínú tíà wípé èyí ò dáa, èyí dáa, èyí ni a máa ṣe, èyí ni ká jìnnà sí. Gbogbo ìgbà lẹ́ ń bá pàdé, bẹ́ẹ̀ ṣe wá ń gbà pàdé nì, kíkà tẹ̀ ń ka ni kò wá lapa sí yín lára, kò wá mú yín dìde kẹ́ tara ṣàṣà kẹ́ lọ sídìí iṣẹ́ tẹ́ iṣẹ́ ní tá à ń fòrò yín sí. Wá padà sídìí àyà níbẹ̀rẹ̀, ó ní àtàmúrúnà, ó lo fíìlù mùdọ́rì. Fíìlù mùdọ́rì ó fi yé wa wípé ẹ ń ṣe ní gbogbo ìgbà, ẹ dáwọ́ dúró níbi wípé kẹ́ ẹ máa fòrò àwọn ènìyàn, ẹ ń fòrò àwọn èèyàn lọ́sàn-án, ẹ ń fòrò àwọn èèyàn lóru, ẹ ń fòrò àwọn ní gbogbo ìgbà. Gbogbo ìgbà tẹ́ bá sì ń fòrò wọn ni tàǹsán náà fún sọ fún gbogbo àná lẹ́sìn gbàgbé, lẹ́sìn gbàgbé ara yín. Kò sígbà kan tẹ́yìn náà fi padà sẹ́yìn tẹ́ fi wá sọ wípé a ẹ jẹ́ kémi náà kì í ṣe dáadáa. Àmọ́ ẹ̀yà tó wá fún wa lálàyé kan láàrin yìí, ṣé ìtumọ̀ rẹ̀ ni wípé tó bá ṣẹlẹ̀ nígbà míì, àwọn ìbádà mi wà tó yẹ pé mọ̀ndúbù ni, mustahabu ni, tá a ṣe wá sí rẹ̀ fún ni wípé ká máa ṣe, táwa náà sì a sì rí ṣe nínú àwọn mọ̀ndúbàtì, nínú àwọn mustahabat, èyí ń gbà láìfi. Tó bá jẹ́ sí pé nínú àwọn mọ̀ndúbàtì ni, nínú àwọn mustahabat ni, kò sí láìfi mẹ́. Gẹ́gẹ́ bí ká ṣe ká yan ọ̀pọ̀lọpọ̀ náfìlà, ká ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn askar, kó fi kọ́ àwọn ènìyàn tí wọn náà bá tẹ̀ tí ì rí ṣe. Àmọ́ yìí ń kọ́ ló fi á ní sọ fáwọn èèyàn, ó ń ṣàlàyé fún ọ wípé èmi náà ò tí ì máa rí ṣe, àmọ́ Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀ fún èmi náà kí n máa ṣe, àmọ́ ọmọ kọ́ àwọn èèyàn lérí ẹ̀. Tó bá wá jọ ọ̀rọ̀ yàn, yìí ní mistake. Ọ̀rọ̀ yàn tó bá dìbí wípé ó fi ń kọ́ àwọn èèyàn tí wọn náà mú lò tọ́, wọn ló ń wọnú àyà yìí o. Tó bá sì tún wá torí wípé nítorí pé wọn náà mú un lò lò tún fi kọ́ àwọn èèyàn, ọ̀rọ̀ rẹ̀ ó tún burú sùn tí wọ́n sùn sí níwájú Ọlọ́run. Ọlọ́run kó ṣe wá ní ẹni tó já sí wípé tó bá mọ ọ̀rọ̀ Ọlọ́run ọba, òun náà yóò sì máa mú lò. Ẹ wá wọ́n bọ́lọ̀ ṣe parí àyà yìí, Ọlọ́run bá ní afala taqilun. Àà, ṣé làákàyè máa ń bẹ fún yín bí? Ẹ ẹ ń ṣe làákàyè bí? Bẹ́ẹ̀ ni, nítorí wípé kò bá làákàyè mu, kò bá sense ọmọ ènìyàn mu wípé kó máa fẹ́ ire fẹ́ nìkan, kó sì máa wá fẹ́ aburú fún rẹ̀. Níta àdámọ̀ ènìyàn mú ni wípé bí bá ń fẹ́ ire fún èèyàn fáwọn ènìyàn, òun náà ló ti kọ́kọ́ sáré oore fún oore ara ẹ̀ ná. Nọ́mbà fẹ́ẹ̀sì èèyàn ni pé bí èèyàn bá lọ bí nǹkan tó bá rọrẹ ń bẹ̀, yóò ti kọ́kọ́ bóore nì sára tiẹ̀ ná kó tó wá fún ẹlòmíì. Tọ́ ẹ̀yin nísìnyí, ẹ̀yin ń kó oore fáwọn ènìyàn, ẹ wá ń kó ìyà sílé ara yín. Ṣé ẹ mọ̀ wípé ìṣẹ̀mí yín ti lòdì sí ìṣẹ̀mí àwọn tó ní làákàyè? Làákàyè yín ó clear wípé kò ẹsẹ̀ kò jókòó dáadáa mọ́, torí pé gbogbo ẹni tí làákàyè rẹ̀ bá jókòó dáadáa yóò kọ́ bù fún ẹ̀ náà ni kó tó bù fẹ́ lòmíì fún níbi tí làákàyè bá pé. Ló fà á lọ́wọ́ fẹ́ sọ wípé afàlà táàkìlú náà, èé wá ti rí, ẹ ṣe làákàyè ni, torí pé tẹ́ ẹ bá ṣe làákàyè, ẹ mọ̀ wípé bẹ́ẹ̀ ṣe ń ṣe nì, tẹ́ ń pàṣẹ rere, tẹ́ ẹ sì wá ń gbàgbé ara yín, àṣìṣe ńlá mọ̀ ni. Kò bá làákàyè mu, kìí ṣe ìwà ọ̀jọ̀gbọ́n, kìí ṣe ìwà ẹni tí làákàyè rẹ̀ pé. Òun ni ló fà lọ́wọ́ bá òfin sọ wípé àfàlà tẹ̀tẹ̀kú náà, nítorí tẹ́lẹ̀ nígbà táwí fúnra wa ni wípé ẹ pàṣẹ dáadáa, kẹ́yìn náà ṣe dáadáa, kẹ́ bá lè do ẹni tí mẹ̀rọ Ọlọ́run. Àmọ́gbà tó ti jẹ́ sí wípé ìwà tí wọ́n hù ní làákàyè wọn ni ò ṣiṣẹ́ dáadáa ni wọ́n fi ń ṣe bí wọ́n ṣe ń ṣe ni, ló fi já sí wípé ìtọ́nà wọn wá fi parí àyà yìí náà ni wípé àfàlà táàkìlú náà, ó mọ̀ tó kẹ́ ṣe làákàyè, torí pé tẹ́ ẹ bá ṣe làákàyè, ẹ mọ̀ wípé Ire tẹ́ ń fòrò àwọn ènìyàn sí ni ẹ̀yin náà nídìí rẹ̀, nítorí èyí ni ó mú yín ṣayé bó ti ṣe yẹ, èyí ni ó mú yín rí ìyọ́nú Ọlọ́run Ọba, èyí ni ó mú yín súnmọ́ Ọlọ́run Ọba, èyí ni ó mú yín tí Ọlọ́run fi gbà yín lẹ́rú. Àmọ́ ńgbà tó bá jẹ́ sí wípé ẹ̀yin nísìnyí dáadáa tẹ́ ń fòrò àwọn èèyàn sí tí ó fi mú yín wà lìjẹ́nà, tí ó fi mú yín dẹni Ọlọ́run, ẹ̀ ṣe ń já sí pé ẹ̀ṣẹ̀ lẹ́yìn ń gbà, ìwà àbàjẹ́ lẹ́yìn ń hù, ìwà tí ò da là ń rí lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ṣe fi ọ̀rọ̀ Ọlọ́run Ọba jẹun nìkan, èyí ò ní pọ́n yín lójú. Bẹ́ẹ̀ ṣe wá fọ̀rọ̀ Ọlọ́run Ọba fi dẹni Ọlọ́run, fi súnmọ́ Ọlọ́run, kò sí nínú iṣẹ́ tiyín. Bẹ́yìn bẹ́ẹ̀ ṣe máa ka mílíọ̀nù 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 láyé ní òun ní pọ́n yín lójú látara ọ̀rọ̀ Ọlọ́run Ọba tẹ́ ẹ gbé dání, látara iṣẹ́ Ọlọ́run Ọba tẹ́ ẹ gbé dání. Àmọ́ bẹ́ẹ̀ ṣe máa bí wọ́n ṣe máa wá kọ ẹ̀san àdìpèlé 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 sínú ọgbà àlìjẹ́nà fún yín, tí wọ́n máa pèsè àyè mèremère kalẹ̀ fún yín sínú ọgbà àlìjẹ́nà, èyí ń kọ́ ni tiyín. Kásá ti ráyé ṣe, kásá ti rówó láyé yìí, àowó àfi bá yẹn ni wàhálà tiyín. Làákàyè ni ò mọ̀ ṣiṣẹ́ o. Tó gbé tí làákàyè bá ṣiṣẹ́, ẹ mọ̀ wípé iṣẹ́ rẹ̀ là ń ṣe láàfin rí ọ̀nà Ọlọ́run, láàfin dẹni Ọlọ́run. Ǹjẹ́ àyà àkọ́kọ́ tí a mẹ́nubà ní pààtì wọn àkọ́kọ́, òun ni ọ̀rọ̀ Ọlọ́run bá ti sọ wípé atamuruna an-nasa bil-birri, àyè mà ti rí tẹ́ wá ń fòrò àwọn ènìyàn wípé kí wọ́n máa ṣiṣẹ́ rẹ̀ o, wa tansawna anfusakum, tẹ̀sí wá ń gbàgbé ara yín tí ẹ̀yin náà ẹ̀ kára yín kọ́ ẹni tó mú láti máa ṣiṣẹ́ dáadáa ni. Wa antum tatluna al-kitab, gbogbo ojoojúmọ́ lẹ́sìn ń ka àwọn ọ̀rọ̀ yìí nínú Al-Qur'ani, nínú àwọn tírà Ọlọ́run, nínú gbogbo tírà tẹ́ gbé dání gẹ́gẹ́ bí àwọn Bani Israila àtàwa náà tá a jẹ́ mùsùlùmí tá n kà nínú Al-Qur'ani gbogbo gbà wípé èyí ló dá, èyí ni ò mọ̀ dá. Gbogbo bẹ́ẹ̀ ṣe wá ń kà á ní kò wá wọnú ẹ̀mí yín, kò wá mú yín yí padà. Afala ta'qilun, ó ti tó kẹ́ ṣe làákàyè o, ẹ ronú o, kẹ́ padà sẹ́yìn o, ẹ má jẹ́ kówó kó pọ́n yín lójú o, kẹ́ fi máa mọ̀ tí ó yẹ kí n ṣe. Ìzẹ́ àtúmọ̀ padà àmọ́ tẹ̀síwájú nínú apá kejì, apá kejì.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
A kí gbogbo ọmọ ìyá wa tí Ọlọ́run bá fún láǹfààní wípé kí ẹ máa bá wa ká lọ lórí Sunna TV. Gẹ́gẹ́ bá ti ṣe ń bá a bọ̀ nínú tafsiri wa tòní, òun náà ni àyà 45, 46 ni a fẹ́ tú ní apá kejì tafsiri wa tòní. Àyà kejì, kí Ọlọ́run bá ń sọ fún wa níbẹ̀, ó ní wasta'inu bis-sabri was-salah wa innaha lakabiratun illa 'alal khashi'in alladhina yadhunnuna annahum mulaqu rabbihim wa annahum ilayhi raji'un. Wasta'inu bis-sabri was-salah. Àyà ni ó wá ní ṣókí bẹ́ẹ̀, àmọ́ ìtumọ̀ rẹ̀ ó kúnlẹ̀ tìyàntìyàn. Ista'inu bis-sabri was-salati, ẹ wá ràn lọ́wọ́, ẹ wá tìlẹ́yìn lọ́dọ̀ ta ni? Ọlọ́wọ́n ọba ní tààrà, òun ni mọ̀fọ́ ń lò níbẹ̀. Ista'inu bis-sabri, sùúrù pẹ̀lú ìrun ní kẹ́ fi wá ràn lọ́wọ́ lọ́dọ̀ ọlọ́wọ́n ọba lórí kíni? Ìyẹn ọlọ́wọ́n ọba bò mọ́lẹ̀ níbẹ̀ ló wá ní kíkó wá kó máa tú kẹ̀kẹ́ rẹ̀ kalẹ̀, Bó bá ṣe yé ọmọ, bó bá ṣe yé ọ tó, ẹ wá tìlẹ́yìn, ẹ wá ràn lọ́wọ́ lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba pẹ̀lú sùúrù àti ìrun kíkí lórí gbogbo nǹkan tẹ́ bá ṣe láyé, lórí gbogbo ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ sí yín láyé, lórí gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ gbà láyé lọ́dọ̀ Ọlọ́run, lórí gbogbo ìgbésẹ̀ tẹ́ ẹ bá ní í gbé. Bó o la fẹ́ wá lò kọ̀ọ̀kan sí ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ayé, ọ̀rọ̀ ìwárísìkí, ọ̀rọ̀ ọ̀pọ̀, gbogbo nǹkan tá a bá ṣe láyé, nǹkan méjì ta ní dínà nìní, àsọ́bù wọ́n sọ́la méjèèjì ni. Àkọ́kọ́ mbẹ̀, sùúrù, òun ló lórí gbogbo nǹkan láyé. Ọlọ́run Ọba ní ẹ lo sùúrù kẹ́ ẹ fi tira yín lẹ́yìn nípa kíni gbogbo ọ̀nà tí sùúrù ń gbà wá. Ọ̀nà mẹ́ta náà là ń lo sùúrù fún. Àkọ́kọ́, á lo sùúrù fi ṣèjọ́sìn fọlọ́. Bó o fẹ́ kírun, sùúrù ló kí. Bó o fẹ́ gbàwẹ̀, sùúrù ló fi gbà. O fẹ́ lọ sí hajj, bó o ní sùúrù ò lè ṣe. Sùúrù ni ó mú ẹ ṣe ìjọsìn fún Ọlọ́run. Sùúrù yìí náà ni ó mú ẹ fi ìwà àbàjẹ́ lẹ̀. Òun ni wọ́n ń pè ní asọ́bùrà nílé màá sí. Sùúrù ló fi fìwà àbàjẹ́ lẹ̀. Nígbà tó jókòó pẹ̀lú àwọn ọ̀mùtí tó gbọ́ tí kalẹ̀ tí gbogbo wọn ń fà tí wọ́n ń fà, tó o bá ní sùúrù ìrẹ̀ náà ó mọ̀ gbé, ó mọ̀ bá wọn gbé kan, ìrẹ̀ náà ó ní ẹjẹ́ ń tọ́ o. Àmọ́ sùúrù ni ó mú ẹ káraró wípé a owó ọmọlàkejì ìrẹ tó gbé sí ọ lọ́wọ́, tó ní o bá òun tọ́jú rẹ̀, tó ní o máa bá òun mójútó, bó o bá ní sùúrù wàá tiwọ́ bọ̀, ó tiwọ́ bọ̀. Nígbà tó bá ní owó olówó àtọwọ́ ẹ̀ ní ọlọ́mọ fi kan hàn níbẹ̀. Sùúrù ni òní òmù ọmọ ṣe. Ìwà àbàjẹ́, ṣìnà, ìwàkiwà, nígbà tó bá gbé ọ tó sì rí pé ah, bó o ní wá ṣe, bó o ní wá ṣe, sùúrù ni ó mọ ọkọ ara rò ló fi ní tọ́ Ọlọ́run sáà tí Ọlọ́run tì mí lẹ́yìn, má jẹ́ lọ sí ìwà àbàjẹ́, má jẹ́ kó sí tí Ọlọ́run ọba ọ̀fẹ́. Sùúrù ni. Ibi àtọ́ nídìí sùúrù sí pọ́nbélé jù tó já sí pé bí ò bá sí sùúrù ó dá lérú náà ní kádàrá. Nígbà tí àkọọ́lẹ̀ tó ju ọ lọ bá dé bá ọ, gbàtà àkọọ́lẹ̀ tó ju ọ lọ tó bá dé bá ọ, n tó lérò tó ṣẹlẹ̀ sí ọ wà. Ọlọ́run, gbogbo àwọn tí àkọọ́lẹ̀ bó ṣẹlẹ̀ sí àtẹ̀wọ́lọ́dọ̀ Ọlọ́run, ìrẹ́ Ọlọ́run ọba bá wọn sẹ́ òkè ẹ̀. Àárẹ̀ dé, ọ̀nà olófẹ́ gbé ìgbà bóòlù ṣe fẹ́ ṣe, ó di dandan kó ní sùúrù. Sùúrù ni, bí o bá sí sùúrù o lè fèsì ẹ̀. O fẹ́ o ti ṣe wàhálà, ṣe wàhálà, ṣe wàhálà, pàtó náà ló já sí, kò já sí ire fún ọ, bóòlù ṣe ṣe, ó di dandan kó ṣe sùúrù. Sùúrù ló fi wá gbà míì lọ́dọ̀ Ọlọ́run, nítorí pé bá a ṣe ń ṣayé nu. Àpèjúwe wa láyé ó dàbí ọmọdé tí gbọ̀ngbọ̀n ẹ̀ tó mú lọ́wọ́ tó bọ́ lọ́wọ́ rẹ̀ sínú yẹ̀pẹ̀ tí wọ́n ń sun ẹkún. Tágbàlagbà á sọ fún pé bó ṣe sùúrù, tó ní sùúrù kí ni, ó jókòó tẹkún ní sùn. Ẹ mọ̀ pé tí ó bá ṣe sùúrù, tó bá mójú kúrò níbẹ̀, ó lè pè yóò gbà míì, á fún ní míì. Àmọ́ ńgbà tó jókòó tí ń sunkún náà ní mo gbọ́dọ̀ gba bọ̀m̀bọ̀n mi náà ni, bọ̀m̀bọ̀n mi náà ni, à bó bá pẹ́ mẹ́kan yóò tún gbẹgbà, yóò mọ̀ gbẹgbà, tẹ́nìkan ò sì tún ní bojú ohun tó bọ̀m̀bọ̀n rẹ̀ tó bọ́ mọ́. Torí àti sọ fún wípé àsìkò ní èyí ohun tí wàá lọ kó fi èyí wọn lẹ̀. Déédéé bẹ́ẹ̀ lọ̀rọ̀ wa láyé. Nígbà tí àdánwò dé, nígbà tọ́lọ́run wọn bá ṣèdájọ́ rẹ̀ tí wọ́n wá sọ wípé òun ò gbà, òun ò ní àà tọ́ wàá gbà báwí mi fi kún ni. Èyí tí ó tún ju èyí wọn lọ, òun ló mọ̀ ọ́ràn. Èyí ń já sí wípé àkọ́kọ́ ọ̀rọ̀ tọ́lọ́wọ́n bá gbé kalẹ̀ fún wa níbi ní wípé ìsàínú bí sọ̀bẹ̀rẹ̀ wa sọ̀ra àsọ̀bùrù, sùúrù náà la fi fèsì gbogbo nǹkan láyé.
Sùúrù náà la fi gbé ohunkóhun tá a fẹ́ ṣe. O fẹ́ wá rìsìkí, sùúrù ló fi wá. O fẹ́ wọ́lá kan, sùúrù ló fi wá. Àlùkádàrá ṣẹlẹ̀ sí ọ léyìí tápá rẹ ò lè ká, sùúrù ló fi fèsì rẹ̀. Ń já sí wípé sùúrù òun là kọ́kọ́ fún gbogbo ohunkóhun. Ìgbà tí wàhálà dé, tádànwò dé, ìgbésẹ̀ àkọ́kọ́ ni pé gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní innama sabru inda sọdimati ula. Nígbà tí ìṣẹ̀lẹ̀ ní ti ṣẹlẹ̀ wà lẹ́ẹ̀kan náà ló ṣe sùúrù. Kí la fi wá ń ti sùúrù lẹ́yìn? Wọ́n sọ láti irun, àdúà, asọ̀láàtù pẹ̀lú gbogbo ànúwáhùn rẹ̀ yòówù náà ni. Gẹ́gẹ́ bí sọ́bùrù pẹ̀lú gbogbo ànúwáhùn rẹ̀, bẹ́ẹ̀ náà ni asọ̀láàtù pẹ̀lú gbogbo ànúwáhùn rẹ̀ ni. Gbogbo ohun tó so mọ́run nínú ọ̀rọ̀ yẹn, ní náfìlà, ní àzìkárì, ní gbogbo ohun tá a mọ̀ tí ń wọnú òun, gbogbo ẹ̀ la fi ń wá tìlẹ́yìn lọ́dọ̀ Ọlọ́run, la ń fi kún sùúrù, la fi ń gbé. Nítorí gbogbo ohun bá ti ṣe mọ̀, ma taqarraba abdun ilayya bi shay'in ahabbu ilayya mimma aftaratuhu alayhi. Ta gẹ́gẹ́ bó ṣe wá nu hadith, ọ̀rọ̀ yẹn ló ṣe ná kó o tó máa sọ náfìlà. Gbogbo nàwáfìlì tó bá wá ń ṣe, òun ló fi máa kún sùúrù, ló fi máa wá tó ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó ṣẹlẹ̀, Ọlọ́run ò lè ṣe sùúrù, ó lè rádùá ṣe. Sùúrù ló ṣe ná ló fi wá dédé àdúrà lọ́lọ́run wá fi kọ́ ti sọ́bùrù síwájú náà. Nítorí pé tó o bá ṣe sùúrù, o ò lè ṣàdúà, o ò sì ní mọ àwọn ẹni tó pè fàdúà, o ò sì ní mọ owó tó gbà fi ṣàdúà. Gbà tí sùúrù dé, tó o ti bara jẹ́, tó o ti dalẹ̀ rú, tó o ti ní mi ò ní gbà, gbà tó o lóhùn ò ní gbà, àwọn ta ló lọ ké sí? Àwọn kèfèrí, àwọn mùṣírikí, àwọn tí wọ́n ba ayé rẹ̀ jẹ́ ló lọ ké sí. Wọn wá ní mú ọ ṣàdúrà, wọn ní mú ọbẹ̀ lọ́wọ́ ọba mọ́. Àmọ́ ńgbà bá ṣe sùúrù, Ọlọ́run ọba wà fún ọ ní bó ṣe ṣàdúrà tó fi rí ọ̀dọ̀ Ọlọ́run, tó sì wá àwọn ẹni Ọlọ́run tí ó súnmọ́ ọ. Ǹjẹ́ ìrun pẹ̀lú gbogbo ohun tó sún mọ́ nínú ọ̀rọ̀ yẹn láwọn nàwáfì pàtàkì pàtàkì rẹ̀ náà ní kìyàmù lẹ́yìn. Torí wípé nígbà tí àdánwò bá dé, tá a bá ṣe sùúrù, á sì fi kìyàmù lẹ́yìn fi tì lẹ́yìn. Nígbà tí ìrun kìyàmù lẹ́yìn bá wá wọnú ọ̀rọ̀, ẹ rí wípé gbogbo ohun tó o bá fẹ́ ṣe yóò lójú. Àmọ́ irúfẹ́ ìrun wo? Kì í ṣe irun wọn ní kí ọ mo ti dé, kì í ṣe irun tí ó wọnú ẹ̀ tó mọ ìgbà olókè fatia, ìgbà olókè bìrámì ohun kí irun tó àyà tó ké sẹ́yìn rẹ̀, ó mọ̀ gbà tí àfa ìmámù parí fatia dégbò pé wàá mọ àyà wo ni ìmámù kà lẹ́yìn ìgbà tí ó ké fatia tán. Irú òun kọ́ ni. Wa aqimu salata inna salata tanha anil fahsha'i wal munkari. Ta ìrun tí ń kọ́ dí ní kò níbi ìwà àbàjẹ́ àti ìwàkúwà àti ìwà tá a kórìíra tá a fẹ́ ni. Irun gidi ni o, irun tó pé ní irun ni o. Laysa lil musalli min salatihi illa ma aqala. Èyí ìgbà tí làákàyè rẹ bá ń bẹ nínú òun, èyí nìkan lọ́lọ́run fẹ́ gbà, lọ́lọ́run fẹ́ gbà nínú òun tó o bá kí o. A sì ti rí inú hadisi wípé ọ̀pọ̀lọpọ̀ nínú wa láwọn mọ́sálásí là ń kírun, ìdágbà out of 10, bó jẹ́ pé 10 ní wọ́n bá fẹ́ wọ́n máa ń fúnyàn nínú ìrun, ọ̀pọ̀lọpọ̀ wa bóyá lágbà wà nù. Àwọn tí Ànábì ní àwọn kan wọ́n wà, wọn ní gbà ju ẹyọ kan nínú 10 lọ, ẹlòmíì ò ní gbà ju méjì lọ, ẹlòmíì ò ní gbà ju mẹ́ta lọ. Tọ́ bó ló ṣe wá ṣe ìwọ tó irun tó ń kí, ìwọ tó fẹ́ lo ìrun fi gbóore lọ́dọ̀ Ọlọ́run, lọ́kàn rẹ ò mọ̀ sí nídìí ìrun àti tó ń kí. A sì ti rí nu hadisi, inna Allaha la yanzuru ila qalbin lahin ghafil. Gbogbo ọkàn tí kò sí nídìí tí ń ké, gbogbo ọkàn tó tí kò kóra ró sí ara ìrun tí ń kí, Ọlọ́run bá lóun ní wò ó. Gbogbo àdúrà tó bá ṣe ò lè gbà, gbogbo àdúrà tó o bá ṣe kò lè gbà lọ́la wípé ọkàn rẹ ò sí nídìí ìrun tó ń kí. Ǹjẹ́ gbọ́ dáadáa o, Wasta'inu bis-sabri was-sala. Méjèèjì tó nídìí láyé tó fi ráyé rẹ ṣe nu nínú gbogbo nǹkan pátápátá. O fẹ́ ṣiṣẹ́ bísínẹ́sì, sùúrù. O fẹ́ tajà, sùúrù ni. Ó ní sùúrù pẹ̀lú àwọn tó fẹ́ bọ́ tajà, ó wàá fàdúrà lé. Ó ní sùúrù pẹ̀lú ẹni tó fẹ́ rajà lọ́dọ̀ rẹ, ó wàá fàdúrà lé. Ó ní sùúrù tó fi lọ rajà, ó wàá fàdúrà lé. Kò sí tẹ̀dá fẹ́ ṣe láyé. O fẹ́ kẹ́kọ̀ọ́, o fẹ́ kéwú, bó o bá dédi rẹ̀ níjọ́ àkọ́kọ́, inna sanulki alayka qawlan thaqila, ìdágbèlú ọ̀ gbì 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 tó wíwo ni tó lè gbé. O bá dédi rẹ̀, ó mọ̀ ké òní rí ké, ó mọ̀ wó, ó mọ̀ fà òní rí fà, òní kò ní yé ọ, òní mọ bó ṣe ṣe, ó sùn má fà yìí yóò ká fún ọ, òní tí ì rí inú. Àmọ́ pẹ̀lú sùúrù àtàdúà, ìrẹ́ náà ó dàfà, ìrẹ́ náà ó máa jẹun kéwu, ó máa dẹni tá yóò máa képè fún ọ̀rọ̀ Ọlọ́run ọba, ó sì máa tẹ̀síwájú lọ. Kò wá sí nǹkan náà láyé tá a fẹ́ ṣe. Méjì ta ni dìnnà nìní. Tí méjèèjì bá ti dúró dáadáa lọ́wọ́ rẹ, tó bá ti dúró dáadáa nínú ẹrù rẹ, kò sí ní tó fẹ́ gbé ṣe tó ní rí ṣe. Àdánwò kàn ọ́, àdánwò ọmọ, òun ọmọ, òun ọmọ, àsọ́bùrù wa sọ̀rọ̀ àti sùúrù, sùúrù dọ́wọ́ rẹ. Mọ́ wàá súré kọjá rẹ rárá, ṣe sùúrù. Wa sọ̀rọ̀ àti mọ́ wá bẹ lọ́wọ́ ọba, wàá sì rí gbogbo rẹ̀ yóò sì lójú. Ọmọ ló ń bí ló ń kú fún ọ, ló ń kú fún ọ, ló ń kú fún ọ. Àsọ́bùrù wa sọ̀láàtì, sùúrù àtàdúà àti bẹ́lọ́hún, irun àti bẹ́lọ́hún. Àti sọ lẹ́ẹ̀kan pé irun tí Ọlọ́wọ́n bá ń gbà náà ni irun tá a kí tó pé tó dúró dáadáa, òun ni ó wúlò lára pẹ̀lú sùúrù tá a bá ṣe. Kọ́lọ́hún kó kọ́ wa mọ̀ ọ́n ṣe, kó sì ṣe wá lẹ́ni tí ó gbọ́ àgbọ́yé àyà yìí bó ti ṣe tó náà mo fi sọ fún ọ wípé Ọlọ́run bá mú wá ní ṣókí, ìsàínú bí sọbírì wa sọ̀la. Ọlọ́run bá wá ní wa innaha lakabiratun illa ala al-khashi'in. Dọ̀míru ha òun padà sí akrabul mazukurina. Irun ni irun tá a wá sọ fún yìí o, lakabiratun, ó mà tóbi ó pọ̀. Kí ni ń jẹ́ pé ó tóbi? Ó mà le ó pọ̀, ó mà mú nira dání, ó mà mú ìpọ́njú dání. Àyàfi fáwọn ẹnìkan tọ́lọ̀ wọn bá ṣe nírọ̀rùn fún, tó já sí wípé wọ́n lè máa kí látàárọ̀ dọ̀la, kò ní wọ́n lára, kò pọ́n wọn lójú. Àwọn ta ni? Al-khashi'in, àwọn tí ń bẹ̀rù Ọlọ́run, àwọn tí ń sáfọ́ Ọlọ́run, àwọn tí wọ́n mọ Ọlọ́run ọba fún, àwọn tí wọ́n mọ ipò Ọlọ́run ọba fún, wọ́n mọ̀ wípé qurratu ayni fi sala, ìdùnnú tàwọn, ayọ̀ tàwọn, inú òrùn ní bẹ. Tí wọ́n bá ti dire, tí wọ́n bá ń kírun, ẹ rí wípé látara àrùn ni wọ́n á gbàgbé gbogbo ohun tí ó ṣẹlẹ̀, gbogbo mùsíbà tó dé sí wọn. Ìgbà tí wọ́n ti bọ́ síwájú Ọlọ́run, tí wọ́n ti fi gbogbo ìkìláàsì fi dúró, wọ́n ti fi jòníjòní wọn fi bọ́ síwájú Ọlọ́run, Ọlọ́run bá ti wọnú ẹ̀mí wọn nígbà tí wọ́n ń ṣàdúrà, nígbà tí wọ́n ń kírun, wọ́n gbàgbé gbogbo ohun tó ṣẹlẹ̀ sí wọn, gbogbo ohun tó wà ní ó ti wá lọ. Ibn Abbas lọ́jọ́ tí wọ́n fún nírò wípé àbúrò rẹ̀ Kutham ó ṣaláìsí, ẹ pé kí ni Ibn Abbas ṣe? Ibn Abbas ń lọ sílùú Mọ́kà lọ́jọ́ ọjọ́ náà ni, ó ń bẹ lórí ràkúnmí rẹ̀, ó sì sọ̀kalẹ̀ lórí ràkúnmí, ó sọ̀kalẹ̀ kó lórí ràkúnmí, ó wá ń ka àyà yìí, ista'inu bis-sabri was-salah, ó sì bẹ̀rẹ̀ sí ní yẹn náfìlà. Àwọn tó gbọ́rọ̀ lọ́wọ́ ọba, habru hadhihi umma, àwọn tó gbọ́ tó mọ àyà dédé ni, tí wọ́n sì ń lo àyà ọlọ́wọ́ ọba gẹ́gẹ́ bí ọlọ́wọ́ ọba ṣe gbé kalẹ̀ lẹ́yìn ògidì àgbọ́yé tí wọ́n tí ọlọ́wọ́ ọba bùn wọn nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́wọ́ ọba ń sọ fún wọn wípé wa innaha lakabiratun illa alal khashi'ina. Lọ́dọ̀ àwọn àfáà míì, Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà bí tí wọ́n lọ ní wípé innaha dọ̀míru ni sọ̀láàtì nìkan ló ń lọ bá. Àmọ́ apá kan àwọn àfáà wọ́n ní dọ̀míru ni àti lè dá padà sí ìsàínú, ń já sí pé ìsìáánà mọ́sídàrí tí ó tara ìsàínú jáde ní ẹni ó mọ̀ já sí wípé wà innal isti'anata, kìí ṣe wípé ìrun nìkan. Ìfi sùúrù fi wá ràn lọ́wọ́ àti ìfi ìrun fi wá tìlẹ́yìn lọ́dọ̀ Ọlọ́run. Nǹkan tó mọ̀ tóbi ni o. Nǹkan tó mọ̀ tóbi ni àfi fáwọn wo, fáwọn tó já sí wípé wọ́n fúyẹ́ ilé ayé, wọ́n fúyẹ́ ọ̀rọ̀ ara wọn, wọn káyé kún, wọn sì kára wọn kún. Al-khushu'u tẹ́ ń pè ní ìrẹ́ra nílẹ̀, ìfarabalẹ̀, ìsáfọ́lọ́hun, ìkáraró, ìfarapamọ́ tá a wí yìí, ẹni bá ní kò sí tí ó mú tí ó fi jẹ́ sí wípé tíṣẹ̀lẹ̀ kan bá ṣẹlẹ̀ sí tí ò ní ṣe sùúrù, tí ò sì ní darí lọ sọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ àwọn ẹni tó jẹ́ sí wípé onígbéraga, àwọn onímọ́tómọ́tó, àwọn tí ń sọ wípé àà èmi nìkan bẹ́ẹ̀ ó wàá ṣẹlẹ̀ sí, wa innaha lakabiratun. Ní sùúrù, ìwà ṣe àdúà yóò mọ̀ tóbi lọ́dọ̀ wọn, yóò mọ̀ wá jẹ́ nǹkan ràpàtà ní lọ́dọ̀ wọn, yóò jẹ́ tí wọn ní lè ṣe. Wọ́n rí wípé èmi ní wàá gbà kan báyìí mọ́ra. Ẹni tó fà á tó fi já sí wípé ilé kóòtù ẹjọ́ mọ̀ pọ̀ mẹ́nu ni àwọn onígbéraga ni, àwọn tí wọ́n ní ìbọ̀wọ̀ fọ́lọ́hun, àwọn tí wọ́n ọkàn wọn kò gbà fún Ọlọ́run náà Ọlọ́run bá fi tú àwọn ta ní àwọn khashi'ina alladhina yadhunnuna annahum mulaqu rabbihim wa annahum ilayhi raji'un. Àwọn tí Ọlọ́run bá ń pè ní al-khashi'una, àwọn lẹ́yìn tí Ọlọ́run bá tú wọn, ó ṣàlàyé wọn, ó sọ̀rọ̀ yín wọn, ó sọ bí wọ́n ti ṣe rí. Kí ni pàtàkì ìròyìn tẹ́ fi mọ àwọn ẹni tí ń kọ́ra ró fún Ọlọ́run, àwọn tọ́kàn wọn ń balẹ̀ nígbà tí wọ́n bá ń ṣèjọ́sìn fún Ọlọ́run? Ọlọ́run bá ní ìròyìn wọn ni pé yadhunnuna annahum mulaqu rabbihim, wọ́n ní àrídájú pọ́nbélé tí ò ní èméjì nínú. Zọ́nù níbí ìtumọ̀ rẹ̀ ní wípé yẹ̀kínù ni. Alladhina yatayaqanuna annahum mulaqu rabbihim, òun ní túmọ̀ rẹ̀, kì í ṣe zọ́nù tí wọ́n ń rò rárá. Àwọn tó dá wọn lójú, tó dá wọn lójú pọ́nbélé wípé mulaqu rabbihim, àwọn tó já sí pé wọ́n gba ọjọ́ àjíǹde gbọ́, wọ́n gbà bá kú, tá a bá sì kú, á padà, wọ́n padà jí wa dìde. Tá a bá wá jí wa dìde, á pàdé Ọlọ́run. Lọ́wọ́ bá fi hàn sọ wípé faman kana yarju liqa'a rabbihi falya'mal 'amalan salihan wala yushrik bi'ibadati rabbihi ahada. Gbogbo ẹni bá fẹ́ ń pàdé Ọlọ́run ọba rẹ̀ nípàdé tó dáa, nípàdé ìfọ̀kànbalẹ̀, nípàdé tó rọrùn, nípàdé tí ó mú un fi rí ọ̀nà Ọlọ́run, falya'mal 'amalan salihan, ìwà rẹ̀ náà ni ó mọ̀ ọ́n ṣe, wala yushrik bi ibadati rabbihi ahada, kò sì nípa kankan pọ̀ mọ́ lọ́wọ́ pẹ̀lú Ọlọ́wọ́n ọba, kò ní í ṣẹbọ sọ́lọ́hun, kò ní í sí nǹkan míì fi kún Ọlọ́run. Àwọn tí ẹ máa rí wọn tára wọn máa balẹ̀ nínú òun, àwọn tí ẹ máa rí tí wọ́n máa ṣe sùúrù, Àwọn tí ẹ máa rí tí wọ́n sì máa fìbẹ́ lọ́wọ́ bá fi gbé nǹkan gbogbo nǹkan wọn tí wọ́n bá ṣe náà làwọn wọn ni. Alladhina yadhunnuna annahum mulaqu rabbihim. Àwọn tí wọ́n rà dájú tọ́kàn wọn sì balẹ̀ lérí ẹ̀ bẹ́ẹ̀ wípé àwọn pàdé Ọlọ́wọ́n ọba tàwọn, àwọn pàdé Ọlọ́run ní lọ́jọ́ àjíǹde, àwọn pàdé Ọlọ́wọ́n ọba tó sì bá wọn léèrè gbogbo iṣẹ́ tí wọ́n bá ṣe. Wa annahum ilayhi raji'un. Gbogbo ohun táwọn bá sì ṣe láyé, ọ̀dọ̀ Ọlọ́wọ́n ọba náà ni ìfàbọ̀sí tàwọn, ọ̀dọ̀ rẹ̀ náà ni gbogbo rẹ̀ yóò parí sí. Àwọn wọn ni àwọn náà làwọn ẹni tí ẹ máa rí tí wọ́n máa ṣèjọ́sìn fún Ọlọ́wọ́n ọba tí wọ́n ní bẹ̀rù, tí wọ́n máa ṣèjọ́sìn fún Ọlọ́wọ́n ọba tí wọ́n ní sáfẹ́ nìkan, wọ́n máa ṣèjọ́sìn fún Ọlọ́wọ́n ọba bọ́lọ́wọ́n ọba ti ṣe ní kí wọ́n ṣe. Ń já sí pé àyà mẹ́tẹ̀ẹ̀ta tá a mẹ́nubà nínú tẹ̀físírì wa lónìí, àyà mẹ́tẹ̀ẹ̀ta yìí ó jẹ́ àwọn àyà àkọ́kọ́ àti ìkejì, àwọn àyà tó ń bẹ nínú òpó ẹ̀sìn ni, òpó ẹ̀sìn wa tó dúró gbẹ́ngbẹ́ng ni, tó já sí pé gbogbo ìgbà tá a bá ti ń sọ àwọn ọ̀rọ̀ ẹnu mọ̀ kàn wọ́n ní àyà àkọ́kọ́, atamuruna nasa bil birri, ẹ̀yin tẹ́ ń ṣe wáàsí, tẹ́ ń fowó àwọn ènìyàn sídìí ire, tẹ́yin náà sì ṣe bẹ́ẹ̀ bá mọ owó gbà ẹ̀ ń mọ̀ ń ná ni. Ẹ̀yin àfáà ẹ̀ ń gbowó iṣẹ́ Ọlọ́run, ẹ̀ sì ná sí ìlànà Ọlọ́run. Ẹlòmíì ẹbọ ló tún fi tiẹ̀ ṣe, ẹlòmíì ìwà àbàjẹ́ ló tún fi tiẹ̀ ṣe. Owó tó gba nítorí iṣẹ́ Ọlọ́run tó wá fi ṣe tọ́lọ́run. Ha atamuruna nasa bil birri wa tansawna anfusakum. Àwọn ènìyàn lẹ́ ń fòrò pé kí wọ́n wá lọ wà ní Jánnà, ẹ̀yin náà wá ń pèsè iná kalẹ̀ fúnra yín. Ha Ọlọ́run ọba wọn sọ̀rọ̀ wa bẹ́ẹ̀, Ọlọ́run kò fi wá mọ̀nà. Wa antum tatluna al-kitaba, gbogbo tíra ayé ilẹ̀ mọ̀ ké tán, gbogbo tẹ̀fsíìrì ilẹ̀ mọ̀ tán, gbogbo àwọn tíra ńláńláńláńlá lẹ̀ máa ń ké, lẹ́ ń ké lọ́sàn-án, lẹ́ ń ké lóru. Afala ta'qilun, orí yìí mọ̀ ti gbálẹ̀, làákà yín ò mọ̀ ṣiṣẹ́ mọ́, ẹ padà wá sí i, ẹ dá làákà yín padà, kẹ́ wá mọ̀ wípé gbogbo ẹni bá ti ń ṣiṣẹ́ Ọlọ́run, gbogbo ẹni bá ti ń sọ̀rọ̀ Ọlọ́run, òun aláti máa ríṣẹ́ Ọlọ́run ọba lọ́wọ́ rẹ̀ nínú ẹrú rẹ̀. Wasta'inu bis-sabri was-salah, sùúrù máa dọ́wọ́ ayé àtàdúà. Nǹkan méjì ta nídìí láyé nu, tá a fi débi tá a ń lọ, tá a fi rí gbogbo ohun tá a ń fẹ́, tí wọ́n fi tẹ gbogbo ohun tá a fẹ́ ní láyé. As-sabru was-salah, sùúrù àti ìrun, sùúrù àtàdúà, sùúrù àti bẹ́lọ́hún, méjèèjì gbọ́dọ̀ máa bẹnu ẹrù ọmọ ènìyàn. Tí méjèèjì ò bá sínú ẹrù ẹnìkan, bó ní sùúrù, bó ládùá, bó ní ìrun nínú ẹrù rẹ, kò lè lọ. Bó ń ṣàdúà, bó ní sùúrù, kò lè lọ. Méjèèjì la láti papọ̀. Lọ́lọ́run bá fi sọ fún wa wípé wa innaha lakabiratun, pàtàkì jùlọ ìrun ni ntó wíwo ni, ntó lé ní, ntó mọ̀rọ̀rùn ni, àfi fáwọn tá a bá ṣe é rọ̀ fún. Àwọn òun làwọn tá a wá ṣe é rọ̀ fún? Al-khashi'ina, àwọn ẹni tó já sí wípé wọ́n bẹ̀rù Ọlọ́run, wọ́n ń sá fún Ọlọ́run, wọ́n ń paramọ́ fọ́lọ́run ọba ní gbogbo ìgbà. Ìròyìn wọn náà ní wípé alladhina yadhunnuna annahum mulaqu rabbihim, àwọn tọ́kàn wọn balẹ̀ tó rárí dájú wípé àwọn pàdé Ọlọ́run ọba tàwọn, wa annahum ilayhi raji'un, ọ̀dọ̀ Ọlọ́run ọba náà làwọn ó sì fàbọ̀ gbogbo ń ta àwọn bá ṣe nílé ayé sí. Èyí tá a wí lóyìn náà, Ọlọ́run ọba jẹ́ wúlò fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọlọ́run kó ṣàlékún mímọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run kó fún wa ní àgbọ́yé ẹ̀sìn, kó sì ṣe wá lẹ́ni tó já sí wípé tó bá gbọ́rọ̀ Ọlọ́run ọba, òun mú un lò bí Ọlọ́run ọba ti ṣe fẹ́. Ọlọ́run ọba mọ́ sọ wá nù, mọ́ kọ̀dí wa kò níbi iṣẹ́ rẹ̀ tó gbélé wa lọ́wọ́. Wá ṣe wá lẹ́ni tó já sí wípé gbogbo ìgbà tá a bá ti ń gbọ́rọ̀ Ọlọ́run ọba, á sì máa mú un lò. Mọ́ ṣe wá lẹ́ni tí ó máa ṣàtakò ọ̀rọ̀ Ọlọ́run ọba. Àgbọ́yé tíra Ọlọ́run, Ọlọ́run kó bùn ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run kó wá fi àlìjẹ́nà Firdaus kó fi san ẹnì kọ̀ọ̀kan wa lẹ́san. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
أكبر. لا إله إلا الله. الله أكبر، الله أكبر، ولله